ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí ó ṣe wípé kò yẹ kò gbò láti máa ṣàánú wa pẹ̀lú àwọn ìdẹ̀ra lọ́kan ọjọ́ kan. Olórí àwọn ìdẹ̀ra yìí, òun náà ní ìdẹ̀ra tí Ọlọ́run ọba ṣe fẹ́mi àti yín tó fi ṣe wá ní mùsùlùmí. Lábẹ́ àwọn ìdẹ̀ra yìí, àwọn ìdẹ̀ra pọ̀ tó jẹ́ pé in ta'uddu ni'matallahi la tuhsuha, tí a bá ní ká máa kà á lé ní èjì ẹ̀ta, èmi àti yín à ní lè kà á tán. Ọba tó ṣe gbogbo eléyìí, àárí nǹkan kan fún Ọlọ́run ọba náà ju gbólóhùn Alhamdulillah. Níkẹyìn náà tọrọ ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run ọba orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, àwòkọ́ṣe wa, ẹni tó ṣe wípé ẹnìkọ̀ọ̀kan wa náà ràn kàn láti bá wọlé ọlá, láti bá wọlé ọlá níjọ́ gbẹdàl kìyàmà, anabiyu Muhammad sallallahu alayhi wa sallam. Bá ṣe tọrọ oore yìí fún wa, tọrọ fáwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn alábàáṣe tí wọ́n bá gbẹ́rù ẹ̀sìn náà, tó fi jẹ́ wípé ó padà kan àwa náà táwa náà fi ń jẹ́ mùsùlùmí lónìí. Abẹ́ ọlọ́wọ́ ọba àlékè ọlá, ìdẹ̀ra Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, a ṣe àdúà ní àdáyanrí, àtọ̀rọ̀ oore tó pọ̀ ní àdáyanrí fáwọn ẹni tó ṣe wípé àwọn Ọlọ́run fi ṣe sábàbí oore yìí, tó jẹ́ pé láti iye ọdún mélòó kan sẹ́yìn, Ọlọ́run ní kí ẹnì kọ̀ọ̀kan wa náà ká máa gbọ́rọ̀ ẹ̀sìn. Bàbá ń bẹ ńlé, bàbá ń bẹ lájò, Ọlọ́run ọba àlekè ọlá tó ṣerú oore yìí gbọ́wọ́ wọn. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó mọ́ṣẹ́ bá wa dúró tì wọ́n. Pàtàkì jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Zakariya Àríkọ́ṣe, abẹ́ Ọlọ́run ọba fún wọn. Ibi tí oore yìí dé lónìí, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀ o.
Irú dáadáa tẹ́ ti ń ṣe, Ọlọ́run má jẹ́ kí dáadáa kó tán nínú iṣẹ́ yín. Tí ẹ bá ṣe é, tẹ́ bá déwájú Allah, Ọlọ́run má sọ pé òun ò bẹ̀ yín iṣẹ́. Bá ṣe ṣàdúà fún yín lápapọ̀, a ṣàdúà fún àwọn ọ̀gá wa, olùkọ́ wa, olùtọ́ wa sọ́nà, tó ṣe wípé àwọn náà lọ́lọ́run fi ṣe adélérí wa. Gbogbo àfáà tí ń wá Sunna TV ń bì, àwọn ni wọ́n fẹ́ tò, ohun tán bá tò náà ni ó ń jẹ́ ètò. Àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, abẹ́lẹ́ ọba fún yín o, kó má ṣe bá dúró tì yín, kó má ṣe bá wa dúró tì yín. Ilé yín, ọ̀nà yín, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bá ṣe tọrọ fún yín, bẹ́ẹ̀ náà la tọrọ fún gbogbo àwọn àfáà tó ṣe pé àwọn náà ń fi lélẹ̀, wọ́n fọ̀nà lẹ̀, wọ́n fi wá ń dá wa lẹ́kọ̀ọ́, wọ́n máa pè wá ṣàkíyèsí, eléyìí ló dáa, eléyìí ni ò dáa, lérí qala Allahu qala Rasul. Abẹ́ Ọlọ́run ọba alikiola, ilé tí yín náà, ọ̀nà yín, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ẹ̀ ń sáré kí ẹ̀sìn Ọlọ́run kó má dàrú, Ọlọ́run má dà lámàrí tí yín náà rú, Ọlọ́run má dà gbèsè ayé yín rú. Bá ṣe tọrọ fún wọn, bẹ́ẹ̀ náà ni a tọrọ fún àwọn òṣìṣẹ́ lọ́kùnrin lóbìnrin tó ṣe pé àwọn náà ni wọ́n ń gbé sọ́tún, wọ́n ń gbé sósì, tí gbogbo ẹ fi ń ṣe é rí, tí fi ń ṣe é wò níléeṣẹ́ Sunna TV ń bì, nínú atẹ́gùn ní, nínú òjò ní, nínú ẹ̀rùn ní. Ọlọ́ọ̀bá àlekí ọlọ́mọṣẹ́ bá dúró tì ilé yín, ọ̀nà yín, ọlọ́mọṣẹ́ ìjó rójú, ọlọ́mọṣẹ́ ìjó ráyè. Tẹ bá ṣe é bẹ́ ṣe ń ṣe é yìí, ọlọ́mọṣẹ́ jẹ́ ẹrẹ́sàn rẹ̀ gbà níjọ́ gbẹdẹ̀ kìyàmà, níjọ́ tí gbogbo àwọn tán bá ṣe ó dáadáa nílé ayé tán bá ń gbẹ̀san, ọlọ́mọṣẹ́ jẹ́ ẹ̀rí tiyín náà gbà. Jàmáà, lónìí a sọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ sí uququl walidain, ìmá ṣe àwọn òbí, àbí ká sọ wípé ìmá tàpá sí àṣẹ wọn, àbí ká pè ní àìmoore sáwọn òbí. Ẹ̀rí, a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé nílé ayé ta wà yìí, Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe ilé ayé náà nílé ayé tó ṣe wípé ẹnìkọ̀ọ̀kan náà ló lójúṣe tiẹ̀ tó gbọ́dọ̀ ṣe. Ó sì ní àwọn kan tó ṣe wípé ẹnìkọ̀ọ̀kan náà ní ẹ̀tọ́ tí ó fún un. Ó bẹ̀rẹ̀ láti rí ẹ̀tọ́ ti Ọlọ́run. Ọlọ́run bẹ̀rẹ̀ gbàtọ́ Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti rí ẹ̀tọ́ tiẹ̀, nítorí ẹ̀tọ́ tiẹ̀ náà ló tóbi jù. A'zamul wajibat, èyí tó jẹ́ ọ̀ranyàn, ojúṣe mùsùlùmí tó tóbi jù, òun náà ní wípé kó mọ Ọlọ́run láṣo nínú ìjọsìn, nínú àwọn ohun tí Ọlọ́run máa ń ṣe tí ẹlòmíì ṣerú rẹ̀ mọ́. Níkẹyìn náà, tó bá ti mọ Ọlọ́run dáadáa, tí ń sin Ọlọ́run, tí ò da nǹkan pọ̀, nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, ohun tó kàn nínú àwọn ẹ̀tọ́ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ni kí ọmọ máa ṣe dáadáa sí àwọn òbí rẹ̀ méjèèjì. Ojúṣe àwọn òbí, ojúṣe ńlá ni jàmáà. Ipò rẹ̀ nínú Islam, ipò tó ga níbẹ̀. Kódà a rí i pé ní ìgbà tí a ń ṣàlàyé nísìn, a ní bẹ́ẹ̀ yẹn bá ti dárúkọ ohun tí ń jẹ́ tawhid, tí ń jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run, tó ti yanjú ẹ̀tọ́ Ọlọ́run, tó ti fọ́lọ́run ba lẹ́tọ́ rẹ̀ bùṣe, ẹ̀tọ́ wo ni ó kàn? Yóò kan ẹ̀tọ́ àwọn òbí méjèèjì jàmáà. A rí i pé Ọlọ́run so ohun tí ń jẹ́ ẹ̀tọ́ àwọn òbí méjèèjì, ó so pọ̀ mọ́ kí ni o, ó so pọ̀ mọ́ ẹ̀tọ́ tiẹ̀ láti fi hàn wáyé pé ẹ̀tọ́ àwọn òbí méjèèjì ẹ̀tọ́ láti jàmáà. Ẹ̀rí, kódà Ọlọ́run ọba àlékè ọlá nínú Súratu Luqman, ó ní anishkurli wali walidayka ilayya al-masir. Ó ní dúpẹ́ fún mi, ẹ̀ dúpẹ́ fún mi Ọlọ́run ọba. Tó bá dúpẹ́ fún mi, wá dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì, àwọn òbí rẹ̀ méjèèjì. Eléyìí ń tọ́ka sí wípé ìmọ̀ dúpẹ́ fáwọn òbí méjèèjì ni Ọlọ́run so pọ̀ mọ́ ọpẹ́ tiẹ̀. Báwo la ṣe máa dúpẹ́ fún wọn?
Tọ́rọ̀ bá ti débẹ̀, ọ̀rọ̀ bá ti kàn án, á padà ṣàlàyé. Jama, agbọ́dọ̀ lọ́mọ wípé tó bá jẹ́ wípé tawhid òun náà ni ohun tó fi tóbi jù nínú àwọn ẹ̀tọ́ Ọlọ́run, èyí tó fi wá tóbi jù nínú àwọn tí Ọlọ́run ọba mi àlékè ọlá ṣe léèwọ̀, òun náà ni kíni? Òun náà ni ashirk, òun náà ni ìmáṣẹbọ sóhun Allah, ìmáṣẹbọ sí nínú ọ̀rọ̀, ìmáṣẹbọ sí nínú ṣe, ìmágbẹ́bọ kan lóríta, ìmá sin Ọlọ́run ọba tán ká tún wá ní nígbà tí a bá ṣe yá Allah bù ṣe, á tún ní yá ìyá sẹ̀ tá tó máa fà á. Rí i pé ohun tí ò bá mú ni eléyìí náà sì ní ẹ̀ṣẹ̀ tó tóbi jù níwájú Allahu Rabbul Alamin. Lẹ́yìn eléyìí, ohun tí ó máa kàn náà ní kí ni ó? Ká ṣe òbí méjèèjì. Kí ni tó máa ká ṣe òbí? Àbí kí ni tó máa ká tàpá sí àṣẹ wọn? Ní èdè Lárúbáwá wọ́n máa ń pè ní uququl walidain. Àwọn àfáà ní kí ni ìtumọ̀ uququl walidain? Wọ́n ní ìtumọ̀ rẹ̀ òun náà diddul bir, òun náà ní ìdàkejì má ṣe dáadáa sí wọn. Ẹni tí ò bá ṣe dáadáa sí àwọn òbí rẹ̀, tí ò gbọ́ràn sáwọn òbí rẹ̀ lẹ́nu, tí ò mọ àwọn òbí rẹ̀ ní nǹkan kan, á sọ wípé irú ẹni bẹ́ẹ̀ á kún li walidayhi, ẹni tó ṣe pé ó ṣe àìmoore, ó ṣe àìgbọràn, ó tàpá sí òfin, ó tàpá sí àṣẹ àwọn òbí rẹ̀ méjèèjì ní jàmá. Òun ló fà táwọn afáàfi sọ fún wa pé akọwalídá, ó ṣe àìgbọràn sáwọn òbí rẹ̀ lẹ́nu. Ìtumọ̀ rẹ̀ asọ ta'ata, ìtumọ̀ rẹ̀ náà ni pé ó kọ̀ láti tẹ̀lé kíni o, láti tẹ̀lé àṣẹ wọn, àbí kíni o, àbí ń bá wọn jà, ó wá dá wọn dọ́rọ̀ wọn, ó ní mi ní dọ́dọ̀ yín má, mi ní kí yín má. A rí pé eléyìí nínú tó ṣe pé Islam ṣe léèwọ̀ fún wa ni o. Tabani uququl walidain, nǹkan pọ̀ táwa lè máa rò ń pé òun ni ká ṣe òbí, tó jẹ́ ń pé tá bá padà lọ́wọ́ òun gangan kọ́ ni ká ṣe òbí lójúwòye kíni o, lójúwòye àṣẹríà. Eléyìí náà ni ó padà fà á tó jẹ́ pé òṣùwọ̀n tá a fi máa wọ̀n á wípé kíni o, ṣé ó ṣe òbí rẹ̀ ni àbí kò ṣe òbí rẹ̀, ṣé ó ti tàpá sáṣẹ wọn náà nìyẹn àbí kò tàpá sáṣẹ wọn. Òṣùwọ̀n ṣẹ̀ríà la fi máa wọ̀n wò. Òṣùwọ̀n kíni? Òṣùwọ̀n qala Allah qala Rasul. Òṣùwọ̀n tá a fi mọ̀ wọn náà ni pé Ọlọ́run sọ, ànábì sọ, aw qala salaf, àbí pé àwọn ẹni rí àná ní ìgbà tí wọ́n wọ̀rọ̀ Ọlọ́run tán wọ̀rọ̀ ànábì bùṣe, kí ni wọ́n yọ jáde nínú ọ̀rọ̀ méjèèjì tó jẹ́ kí ni o, tó ń padà jẹ́ ìlànà tó jẹ́ kí mùsùlùmí ó máa lò. Afáwa Ibn Hajar al-Asqalani, ìkẹ́ Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú wọn. Ẹ̀rí wọ́n sọ fún wa pé ìtumọ̀ uququl walidayn, òṣùwọ̀n tá a fi máa wọ́n, òun náà ni pé an yu'dhi alwalad ahada walidayhi. Ó ní ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ọmọ kókó ìnira kan bá kan nínú àwọn òbí rẹ̀ méjèèjì, kókó nira bá wọn, bima law fa'alahu ma ghayrihima kana muharrama. Débi pé ohun tó fi kó ìnira bá wọn ni, tó bá jẹ́ pé kó padà lọ ṣe é fún ẹlòmíì tó yàtọ̀ sí àwọn òbí méjèèjì tẹ́lẹ̀, ìwọ ni, ṣùgbọ́n a máa kà á kún àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. A máa kà á kún pé tọ́ ẹ̀ṣẹ̀ kéékèèké ni, kò tí ì ṣe kíni o, kò tí ì múyàn di ẹni tó ṣe pé ó ń dá kaba'ir, kabiratun minal kaba'ir. Ẹ̀rí ó ní àbí tó bá di pé ó ṣe é fún àwọn òbí rẹ̀ méjèèjì, yóò kó ní ipò kíni o, sọ̀gírọ̀, ẹ̀ṣẹ̀ kéékèèké yóò di ẹ̀ṣẹ̀ ńlá mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí pé kí òbí máa sọ̀rọ̀ fún yàn ní sìn, kí yàn sọ ṣì, màmá kílẹ̀ yìí tẹ̀tẹ̀ ń sọ yẹn gan lára náà, màmá ẹ dákun, ẹ sáà dákun, ẹ jẹ́ ń gbọ́ràn. Ẹ̀rú àwọn ọ̀rọ̀ báyìí ẹ mọ̀ tí yàn bá sọ fẹ́ lòmíì tí ì bá ṣe òbí, ẹ̀rí tí ì bá ṣe òbí èèyàn, tí kì í sì ṣe pé Àgbàlagbà ní a máa kà á kún kí ni o, sọ̀gírọ̀, a máa kà á kún ẹ̀ṣẹ̀ kéékèèké tá a máa tọ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí a bá ṣe istighfar, Ọlọ́run lè ṣàmójúkú ẹ̀ fún yàn. Àmọ́ tó bá jẹ́ pé òbí ni, subhanallah, istighfar nìkan ò gbé o, yóò túbà ni o, yóò túbà, yóò sì lọ bá wọn, yóò ṣìpẹ̀ fún wọn ni. Ẹ̀rí àbí pé kíyàn wá ṣe òbí, kíyàn kọ ohun tí òbí ọba òbí tó sọ, òbí ní ṣe báyìí, kíyàn wá ní mi ń fẹ́ ṣe, ibi tó ń lọ yẹn má lọ bẹ̀. Kíyàn wá ní mi ní lọ, tó sì jẹ́ tí yàn wá ní ibẹ̀ náà ni mi ń lọ, tó sì jẹ́ pé kí ni o, tó bá jẹ́ pé èèyàn bá lọ lọ bẹ̀, aburú ń bẹ ń bẹ tó ṣe pé ó lè kó bá ìgbésí ayé ọmọ. Òbí tí ń rí aburú ni, òbí ó máa sọ fún ọmọ pé má débẹ̀ o. Ẹ̀rí àbí ìtumọ̀ rẹ̀ òun náà ni pé bóyá tí ọmọ bá lọ bẹ́ẹ̀ ni, ó súnmọ́ kó kó ìpalára bá, bóyá kó di pé kí ni o, yóò ṣe ẹlẹ́sẹ̀, kó bí máa sọ fún ọmọ pé má débẹ̀ yẹn o, nítorí pé o lè yọ̀ ṣubú o, àbí má dé àdúgbò ni o, kó má jẹ́ pé àwọn olè ó lọ yìnbọn lù ẹ́ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ọmọ wá ṣe kí ni o, kó wá ṣe tí kúkú, kó wá lọ́rù bẹ́ẹ̀ ni, á sọ pé ọmọ ni ó ṣe kí ni o, ó tàpá sí òfin àwọn òbí rẹ̀. Ẹ̀rí wọ́n ní irú rẹ̀ náà ni aw yusafir, kí ọmọ kó kàn dìde kókó ńlé láì dágbére fáwọn òbí rẹ̀, kó wá mú ọ̀nà pé mò ń lọ àjò, àbí ń gbé kó tẹ̀ padà dágbére náà káwọn òbí sọ fún pé má lọ o, kó wá ní kí ni ẹ ti ṣe tiyín, ẹ fi mí lẹ̀, èmi náà fẹ́ ṣe tèmi. Eléyìí báyìí á sọ yìí pé ọmọ ṣe kí ni o, ó tàpá sí àṣẹ àwọn òbí rẹ̀ méjèèjì. Irú rẹ̀ náà ni kí ọmọ jáde kó tẹ̀ á padà dágbére pé tọ́ mò ń lọ bí báyìí, kó wá lọ gbọ̀ngàdàn ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, táwọn òbí sọ pé wálé, kò dáhùn, wálé dákun anídìí rẹ̀, kò máa wá. Tọ́ àwọn àfáàní tó bá jẹ́ pé irú lílọ ní tí ò tí ì dé ní, tó bá jẹ́ pé kí ni o, ìmà tó wúlò ló, ìmà ẹ̀sìn ló wá lọ, àbí ìmà kan tí ó wúlò fún ilé ayé àti lálùkìyàmà ló wá lọ, kò sí ohun tó burú ń bẹ̀. Yóò kàn máa ṣèpẹ̀ fáwọn òbí ni, ẹ dákun, ẹ má bínú, ẹ ní sùúrù, mi ń dé láìpẹ́ yìí. Àbí tó bá jẹ́ pé ó wá jíjẹ mímu lọ tí ò lè rí irú rẹ̀ níbi tí àwọn òbí rẹ̀ wà, eléyẹn ṣẹ̀ríà yọ̀ọ̀dà fún. Nínú tí a gbọ́dọ̀ gbé wọnú eléyìí, òun náà ni wípé òbí ò gbọ́dọ̀ pa ọmọ láṣẹ ń pé kó takò fi Ọlọ́run ọba, bóyá kí òbí sọ fọ́mọ pé o gbọ́dọ̀ kírun ni o, ṣe máa irun bó ṣe jẹ́ ọ̀ranyàn fẹ́mi, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọ̀ranyàn fáwọn òbí méjèèjì. Tóbi bá sọ fọ́mọ pé kó má kírun, kọ́mọ náà kó kírun náà, kò tàpá, kò ṣe kí ni o, kò tako òfin àṣẹ, kò tako àṣẹ bàbá rẹ̀, kò tí ì tẹ́lẹ̀ yẹn, kò tí ì fi eléyẹn fi di kíni, fi di ẹlẹ́ṣẹ̀, kò ṣẹ bàbá, kò sì ṣàìmóore. Irú rẹ̀ náà ni kí òbí kó pa ọmọ láṣẹ láti ṣe ìjọsìn fún nǹkan kan tó yàtọ̀ sí Allahu Rabbul Alamin. Bóyá kí bàbá máa sọ fáwọn pé eégún ta fẹ́, ọdún eégún ta fẹ́ ṣe, o gbọ́dọ̀ dáwó, ó sì dáwó, tó o bá dáwó mi bínú sí ẹ, ìyìn sì ní foríjì ẹ láéláé, kódà yín tó kọ ẹ lọ́mọ. Allahu Akbar. Eléyìí tọ́mọ ò bá ṣe, ọmọ ò tẹ̀ gbọ́dọ̀ ṣe é ni. Bí ò bá sì ṣe, kò sọ ọ́ di kíni o, kò sọ ọ́ di aláìgbọràn sóbì lẹ́nu jàmáà. Nínú irú rẹ̀ tó pọ̀ láwùjọ wa báyìí, òun náà ní gbé ara wọn òbí mi, wọ́n ní kí ló àtẹ̀ ń kó wọ̀ gan lára, ó di ọkọ̀ nǹkan kan rù, wọ́n ń pè ń jalbab. Subhanallah, àṣẹ ọlọ́wọ́ ọba. Wọn ni ọmọ ò gbọ́dọ̀ wọ́, tí o bá wọ mí ń dáná sun, mí ń ṣe báyìí fún ẹ, ń lé ẹ kó ń lé. Ọmọ ìyá mi lóbìnrin, ìwọ gbìyànjú o, ìwọ máa ń pè àṣẹ ọlọ́wọ́ ọba tó ní kó ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, àṣẹ ọlọ́wọ́ ọba náà ló ń tẹ̀lé. Àmọ́ o gbọ́dọ̀ torí rẹ̀ kó wá sọ pé ní wọ jalbab mà. Nínú àpèjúwe rẹ̀ tí máa ń wá kípọ̀ náà ni ọmọ ní mọ́tò, Ìyá rẹ̀ ń lọ ibi tá ti fẹ́ ṣòro lé, ibi tá ti fẹ́ ṣe égún, wọ́n ń lọ gbalẹ̀, àbí wọ́n ń lọ bìkan, àbí ẹ ó jẹ́ oní ṣọ́ọ̀ṣì, wọ́n ní ẹ bá mi gbé mi débi tá ti ń ṣèkórè. Gbẹ ẹ nígbà tí wọ́n fẹ́ wá lọ, wọ́n á ní kí bàbá náà kó ṣe kí ni o, kọ́mọ náà kó gbé ìyá náà àbí bàbá náà kó gbé wọn débẹ̀. Rárá o, nítorí pé kí ni o, bá a ṣe fẹ́ràn àwọn òbí wa ni a gbọ́dọ̀ fẹ́ràn dáadáa tilé ayé àti tàlkìyàmà. Jẹ́ pé nínú pé ká gbé wọn lọ ni à ń ràn wọ́n lọ́wọ́, à ń sọ fún wọn pé ohun tó da ni wọ́n ń ṣe nìyí. Eléyẹn nìyẹn. Ó dáa, tabako níbẹ̀, kí ni ìdájọ́ ń pé ká máa ṣe kí ni o, kí ni ìdájọ́ kéèyàn máa ṣe òbí rẹ̀ méjèèjì? Kí ni ìdájọ́ ẹ̀? Àwọn àfáà sọ fún wa pé ìdájọ́ rẹ̀ lọ́dọ̀ àpapọ̀ àwọn àfáà tí ò sí ìyapa ẹnu lọ́dọ̀ wọn, òun náà ni pé kí ni o, òun náà ni pé ká máa ṣe òbí, ká máa tàpá sí òfin òbí, ká máa tẹ̀lé àṣẹ wọn, ká ṣàìmoore sí wọn. Kabiratun minal kabair, ẹ̀ṣẹ̀ ńlá ni ò nínú àwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ ńlá tó jẹ́ pé nǹkan kan ò lè nu ẹ̀ṣẹ̀ nínú, àyàfi kí ni o, àyàfi kíyàn tó bá kó nínú rẹ̀ yányán, kíyàn ní mi ṣe mọ́. Eléyìí sì ní í ṣe pẹ̀lú òbí, ìyẹn wà lọ ṣe pẹ̀ fóbi èèyàn ìkìtọ́ Ọlọ́run, bàbá mi, ẹ dákun, ẹ má bínú, gbogbo èyí tí mo ti ṣe kọjá, èyí tó ní dárú rẹ̀ wò má. Nǹkan Ọyọ̀ kan tó lè wá foríjì wá fún yàn nìyẹn o. Bí ò síbẹ̀, ìyẹn ó jẹ ìyà rẹ̀ nílé ayé. Tó bá tó dé bá di jẹ́bùdẹ̀lì kìyàmà, Ọlọ́run ọba àlekè ọlá yóò tún padà fi ẹgbàá rẹ̀ fi nàyàn. Ọlọ́run má jẹ́ àárí ìbínú rẹ̀ o, má jẹ́ àárí ìbínú àwọn òbí wa, ọlá títóbi rẹ̀, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Àwọn ẹ̀rí pọ̀ rẹpẹtẹ nínú Al-Qur'an tó sọ̀rọ̀ nípa eléyìí wípé ọmọ ò gbọ́dọ̀ ṣe òbí rẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá nínú Suratul Isra ó ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ó ní tọ́ Ọlọ́run ọba rẹ̀ pàṣẹ, ó ṣe lọ́rọ̀ àyàn wípé èèyàn kan á gbọ́dọ̀ sí nǹkan kan illa iyyah, àyàfi wọn Allah, wa bil walidayni ihsana. Ọlọ́run náà tó wá pàṣẹ wípé kẹ́ máa ṣe dáadáa sáwọn òbí yín. Imma yablughanna indaka al-kibar. Ọlọ́run ní tọ́ ó lè wá ṣeé ṣe o kí ọ̀kan nínú àwọn méjèèjì àbí àwọn méjèèjì kí wọ́n dàgbà kán dògbó sí ẹ lábẹ́. Tọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́ rí Ọlọ́run ọba wa, fala taqul lahuma uff. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò dá sí wọn lára, wọn ò gbọ́dọ̀ má sọ̀rọ̀ kó ní ẹ dákẹ́ ń bẹ̀, ó gbọ́dọ̀ má sọ̀rọ̀ kó ṣe ṣì, ó gbọ́dọ̀ má, wọn ò gbọ́dọ̀ má sọ̀rọ̀ kó wá ṣe kí ni o, kó wá kó kàn á sọ fún pé kí lè tẹ̀tẹ̀ ń sọ ní lásán. Subhanallah. Àwọn àfáà ní tí Ọlọ́run bá sọ fún wa wípé nínú ọ̀rọ̀ ẹ mọ̀ kí yẹn kan sọ fún wa pé màmá ẹ dákẹ́, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ọ̀nà òsín bẹ̀ màmá, àbí kí yẹn kan ṣe ẹni pé ṣì tí yẹn ṣe ní lásán ó kéré jọjọ sí ẹni tó ṣe wípé wọ́n ń sọ̀rọ̀, ó dìde kó wájú wọn, ó sì fi wọ́n lẹ̀ jòkó lọ. Bẹ́ẹ̀ náà ni ó kéré sí pé kéèyàn ṣe kí ni o, kí òbí yẹn máa sọ̀rọ̀ kí yẹn wá gba létí. Ọlọ́run ò ní já ṣe irú rẹ̀ o. Àwọn ẹni tá ti ṣe irú rẹ̀, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe tètè kọ́ wọn máa ṣe ká tètè tọrọ àforíjì o. Ẹ̀rí tọ́ ọba dà bẹ́ẹ̀, àwọn àfa sọ fún wa yìí pé Ọlọ́run kọ èyí tó kéré fún wa. Nígbà tó Ọlọ́run bá ti sọ fún wa pé èyí tó kéré jù ẹ má ṣe, ìtumọ̀ rẹ̀ ní pé èyí tó wá lágbára jù bẹ́ẹ̀ lọ ẹ gbọ́dọ̀ ṣe. Ẹ̀rí àwọn àfa sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀rí kan nìyẹn tí ń sọ fún wa pé a gbọ́dọ̀ ṣe kí ni o, ká gbìyànjú ká má ṣe òbí wa. Wala tanharhuma, ẹ gbọ́dọ̀ kọ̀ fún wa, ẹ gbọ́dọ̀ yarí fún wa. Wa qul lahuma qawlan karima, ẹ sì má sọ̀rọ̀ tó da fún wa jàmá. Tọ́ òun láti gbọ́ yìí o nínú hadith òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó sọ fún wa wípé ó sọ fún àwọn sọ̀hábà ń jọ́ka wípé ala unabbi'ukum bi akbaril kaba'ir. Tọ́ ẹ̀yin sọ̀hábà, ṣẹfẹ́ kí n fún yín nírò nípa èyí tó tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀? Àwọn sọ̀hábà ní tọ́ anábì fún wa nírò. Anábì sọ fún wa wípé àkọ́kọ́ òun náà ni al-ishraku billah.
Ó ní àkọ́kọ́ òun náà ní kéèyàn máa ṣẹbọ sí Ọlọ́run ọba, kí èèyàn máa wọ orogún fún Ọlọ́run ọba nínú ìjọsìn, kí èèyàn máa sin Ọlọ́run ọba tẹ́kọ̀ tó máa wáyà àyàsẹ̀ kan káàkiri. Àfa bàbá ìmáàmù, ìwọ náà tún bọ̀ wá mọ́ṣáláṣí, ó tún sán bàǹtẹ́. Ìwọ mùsùlùmí tó ń kírun, tó ń ferí balẹ̀ fọlọ́run ọba, tó ń sọ wípé iyyaka na'budu wa iyyaka nasta'in, ìrẹ́ Ọlọ́run la máa sìn, ìrẹ́ Ọlọ́run la máa wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀. Àtúndé ṣọ́ọ̀bù tiẹ̀ náà, ó tún gbé nǹkan kan kọ́, ó tún rí nǹkan kan mọ́lẹ̀, ó tún di nǹkan kan mọ́wọ́. Subhanallah. Wọ́n tún wá gbé ọṣẹ kan fún ẹni pé kó máa wẹ̀, ó tún pè ní awọ́rò. À, eléyìí ẹ̀ṣẹ̀ ńlá ni o. Ànábì wa ní níkẹyìn ẹ̀ṣẹ̀ ńlá yìí tó jẹ́ kí ni o, tó jẹ́ ká máa ṣẹbọ sọ́lọ́hun, Ànábì ní èyí tó tẹ̀lé lẹ́ẹ̀kan náà, ó ní kí ni o, uququl walidayn, kí ọmọ kó máa ṣe òbí rẹ̀ méjèèjì. Ẹ̀kẹta tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó ká, òun náà ní kí ni o, òun náà ní pé kí ọmọ èdè ènìyàn, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dìde lẹ́ẹ̀kan náà, ó ní qawlu zur wa shahadatu zur. Ó ní ẹ̀kẹta òun náà ní kí èèyàn máa jẹ́rìí èké, ẹ̀rí kí èèyàn sì máa sọ̀rọ̀ tí ó dáa, ìjẹ́rìí èké, ọ̀rọ̀ tí ó dáa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wá sọ bẹ́ẹ̀ lẹ́mẹ̀ẹ́ta. Jama, lágbára Ọlọ́run, tí a bá ti dé apá kejì ètò yìí, a máa ṣàlàyé fúnra wa nípa àwọn ọ̀nà, àwọn oríṣiríṣi ọ̀nà tó yẹ ń pé èèyàn fi ń ṣe àwọn òbí rẹ̀. A ṣàlàyé mélòó kan fúnra wa nínú ẹ̀. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. Jama'a, nínú ètò wa àkọ́kọ́, a ti ṣàlàyé fúnra wa nípa ìtumọ̀ ká máa ṣe òbí méjèèjì, àwọn kí ló wọ̀, àwọn kí ni ò wọ̀. A gbìyànjú a ṣàlàyé fúnra wa ìdájọ́ Ọlọ́run lérí eléyìí, ká máa ṣe àwọn òbí méjèèjì, ká máa tàpá sófin wọn, ká máa ṣàìgbọràn sí wọn lẹ́nu. A ṣàlàyé díẹ̀ fúnra wa nínú eléyìí náà. Nínú rẹ̀, a fúnra wa lẹ́rìí nípa kíni o, nípa ìmáṣe òbí méjèèjì nínú Al-Qur'an àti sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí, a fúnra wa ní àpèjúwe mélòó kan nínú àwọn ọ̀nà tó jẹ́ wípé èèyàn lè gbà fi ṣe òbí rẹ̀, fi ṣàìmoore sóbí rẹ̀. Àwọn ọ̀nà yìí pọ̀, kódà àwọn àfáà kà wọ́n fẹ́ ka ọ̀nà kọ̀ọ̀kan bí 40 tó jẹ́ pé wọ́n kà lọ́tọ̀ọ̀tọ̀ ń pé a béèyàn bá ṣe báyìí náà, ìyẹn ṣe kí ni o, ìyẹn bà òbí nú jẹ́, ìyẹn ṣàìmoore sóbì, ìyẹn ṣàìgbọràn sóbì lẹ́nu ni. Àkọ́kọ́ ń bẹ̀, ibka'ul walidayn, kó jẹ́ pé ọmọ kó jẹ́ pé òun ló fà á tí òbí rẹ̀ fi ń sunkún, kíyàn dẹ́kún pa òbí, àbí kíyàn bà wọ́n nínú jẹ́, kí òbí máa jókòó kó máa mí kí n gbé ìbá ti mà kí mọ́ bí lágbájá. Allahu akbar. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Kò bá jẹ́ wípé ọ̀nà tí a gbà fi dákún pa wọ́n àbí fi bà wọ́n nínú jẹ́ yìí, kò bá jẹ́ pé ọ̀rọ̀ la sọ, kò bá jẹ́ wípé ìṣe kan la ṣe, kò bá jẹ́ wípé ahùwà kan sẹ́nìkan níta tí wọ́n á fẹjọ́ sùn òbí wa, tóbi wá jókòó tí wọ́n ń sunkún. Allahu akbar. Tí ọmọ bá lọ ríru rẹ̀ tó wá bí ẹgbẹ́, màmá kí ló dé tẹ́ ń sunkún, pàpá kí ló dé tẹ́ ń sunkún, wọ́n ní ìwọ náà ló fà á, lágbájá fẹjọ́ ẹ̀sùn mí ni, àbí nǹkan báyìí tó ṣe náà ló fa sábàbí tí wọ́n fi ń sunkún. Àkọ́mọ́ ni kó máa pé òun ti ṣe kí ni o, òun ti ṣe Ọlọ́wọ́ ọba o.
Nítorí pé ẹni tó bá ṣe òbí, ó ṣe Ọlọ́run ọba. Ẹni tó bá ti ṣe òbí, tó tàpá sáṣẹ òbí rẹ̀, ó ti ṣe Ọlọ́run ọba. Kọ́mọ ni kó máa lọ tọrọ àforíjì o. Nínú rẹ̀ òun náà ni naharuhuma wa zajruhuma, kí yẹn fẹ́ bá òbí sọ̀rọ̀, kí yẹn máa kígbe sí lérí. Ṣé ẹ gbọ́ tí mo ń bá yín wí ni? Kí ni gbogbo eléyìí tí mo sọ fún yín dá máa ṣe báyìí? Ẹ ń ṣe gírí ká. Ah, subhanallah. Ẹ̀rí pé eléyìí Ọlọ́wọ́ bàbá àlekè ọlá ó kọ̀ fún wa. Ó ní ká má máa lè má wo bí wa, ká má máa kọ sí wọn lérí, ká má máa gapá sí wọn lérí, ká máa rẹra wọn lẹ̀. Waqfid lahuma janaha dhulli minar rahma. Ẹ máa rẹra yín lẹ̀ fáwọn òbí yín lọ́lọ́run sọ. Ọlọ́run wala tanharhuma. Ọlọ́run ni ẹ má máa kígbe sí wọn lérí, ẹ má máa yarí fún wọn, ẹ má máa halẹ̀ sí wọn lérí. Wa qul lahuma qawlan karima. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ fún wọn, ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ rẹ̀lẹ̀, ọ̀rọ̀ tó lẹ̀, ọ̀rọ̀ dúndùn, òun ni kẹ́ máa sọ fún wọn. Jàmá, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ìkọ́ gbogbo ẹni tó jẹ́ ọmọ, kó má ṣe ìkọ́ àmọ́ ṣe sí àwọn òbí wa jàmá. Nínú àwọn ọ̀nà tó jẹ́ pé èèyàn ń gbà fi ṣe òbí, tó jẹ́ pé àlèmọ́mà, òun náà ní gbólóhùn ta sọ tẹ́lẹ̀, wala taqul lahuma uffin wala tanharhuma. A máa sọ, ká máa sọ ṣíọ, ká máa sọ ṣìn sí wọn lérí, ká máa sọ èyí tẹ̀tẹ̀ sọ́nà ti tó ti tó tó, mo ti gbọ́, mo ti gbọ́. Subhanallah. Ó tẹ̀ kígbe fi sọ́ gan lára. Ẹ̀ Musa àti gbọ́ nísìnyí, kí ló dé? Ẹ má máa sọ bẹ́ẹ̀ wò, ohun tí ò da ni. Nítorí pé Ọlọ́run bá sọ fún wa pé ká má ṣerú eléyìí, ìfi ń pè wá sákìyèsí nípa èyí tó tóbi jù bẹ́ẹ̀ lọ ní jàmáà. Ẹ̀rí Ọlọ́run bá lè kí ọlá ó sọ fún wa pé ká máa ṣe kíni, ká máa tẹ̀lé àṣẹ wọn, kó má jẹ́ pé a máa sọ̀rọ̀ tí ò da. Kódà kọ́rọ̀ náà kó jẹ́ kékeré jù nínú ọ̀rọ̀ tó burú, a gbọ́dọ̀ sọ sí wọn lára. Ká tó wá sọ pé àwa sọ òbí ọmọ wa dún wájú òbí rẹ̀ wà ní màmá abẹ́rí yóò pé ní abẹ́ gbádùn ní a subhanallah. Ọlọ́run má jẹ́ àṣírí ibú o, Ọlọ́run má jẹ́ àṣírí ibú o. Ẹ̀rí nínú àwọn ọ̀nà téèyàn ń gbà fi ṣe òbí rẹ̀ méjèèjì, òun náà ni al-abus wa taqtibul jabin amamahuma. Kí èèyàn máa dájúrú, kó máa fúnjú pọ̀, kó máa kárẹ̀ ẹjọ́ kánsá ti sọ̀rọ̀ kí ṣe búṣe gidi dé. Irú eléyìí náà gan lára ó wà nínú tí ò dá o. Àyìnmọ́yé èèyàn tó jẹ́ pé tó bá ń bẹ pẹ̀lú àwọn èèyàn ń ta, tó bá ń bẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́, tó bá ń bẹ níbi iṣẹ́, ó níbi ṣe máa ń wà, yóò máa rẹ́rìn, yóò máa ṣe fàájì, yóò máa gbé wá gbọ́, yóò máa jù sí lọ́tùn, yóò máa jù sí lọ́sì, àmọ́ kó padà wọlé, kó padà pẹ̀lú àwọn òbí rẹ̀ méjèèjì, yóò dà gẹ́gẹ́ bí pé ó wà pẹ̀lú àwọn ọ̀tá rẹ̀. Kò gbọ́dọ̀ rí báyìí, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣàtúnṣe o. Ọlọ́run ọba àlekè ọlá yóò kọ́ wa mọ̀ ṣe. Nínú àwọn ọ̀nà tó jẹ́ pé a máa gbà àbí àwọn èèyàn ń gbà tá fi ń ṣe àwọn òbí méjèèjì, òun náà ni an-nadharu ilal walidayni shadra. Ẹ̀rí kí a máa wo àwọn òbí méjèèjì lẹ́ni yẹpẹrẹ ń gbé ẹ̀, bàbá tèmi, bàbá tó bí mi, kò ṣeé fi hàn lọ́sàn-án, bàbá tí ò ṣeé fi hàn lọ́sàn-án. Ọlọ́run mọ́ṣá ìṣàánú wa o. Kí a máa wò wọ́n lójú, kí a máa fojú yẹpẹrẹ wò wọ́n, kí a máa fojú ẹni tó yẹn pé kò wúlò fi wò wọ́n, kí a máa fojú aláṣọ yíya fi wò wọ́n. Àwọn sì lọ́lọ́run fi ṣe sábà bíi tiẹ̀ tó fi wálé ayé. Bí wọ́n bá tẹ̀ wá ń darí mílíọ̀n lónìí, tó ń darí mílíọ̀n lónìí, ṣó gbàgbé ibi tó kò ní? Ṣé bẹ́ẹ̀ Yorùbá náà lẹ sọ wípé odò tó bá gbàgbé orísun, ó ṣe tán láti ṣe kíni, láti parun ni. Abẹ́ Ọlọ́run bá àlékè ọlá kó má jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká wọkọ̀ parun, Ọlọ́run má jẹ́ asọnù. Ẹ̀rí Muawiya ibn Ishaq ó gbà wá látọ̀dọ̀ Urwa ibn Zubair, ó ní ma barra walidahu man shadda tarafahu ilayhi. Ó ní kò ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì o. Talẹ́ni náà? Ẹni tó ṣe wípé ìmọ̀ ń fúnjú pọ̀, ìmọ̀ ń rí wọn àwọn òbí rẹ̀ méjèèjì tínú rẹ̀ ó máa bàjẹ́ wípé a ṣé rò bí báyìí ló yẹ ń pé kó bí mi? Tí rò bí bẹ́ẹ̀ ò bá bí ẹ, Irú ta ni wọ́n wá pé kó bí ẹ̀ jàmá? Gbogbo nǹkan la lè háyà o, a lè háyà òbí o. Gbé ẹ mo fẹ́ lọ luwé àwọn òbí gbé bọ́n ẹ báwo ni jẹ́ ṣíṣe ta ní ìbáyìí, je dois louer des parents, je dois aller payer des parents. Subhanallah, àyè luwé ẹ. Òun tọ́lọ́run bá fún ni, òun náà la máa ń ṣe kí ni, òun náà ní máa ń jọ ni lójú. Béèyàn bá ń ṣe bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ṣe kí ni o, irú ẹni bẹ́ẹ̀ ti ń ṣe àìmoore sáwọn òbí rẹ̀, ń sì ń ṣe àìgbọràn sí wọn lẹ́nu, ń hùwà tí ò dá sí wọn náà nìyí. Kì í ṣe ń gbókan fún wọn lóúnjẹ, kò tán síbẹ̀. Nínú rẹ̀, nínú ọ̀nà téèyàn ń gbà fi ṣe àìgbọràn sí wọn lẹ́nu, òun náà ni pé kéèyàn jẹ́ ní tó ṣe pé yóò máa pàṣẹ fún wọn. Màmá, kí tó dé, ẹ fọwọ́. Màmá, ẹgbọ́n tí mo sọ fún yín ní ìṣòmo ní kẹ́ fọwọ́ kí tó dé o, kẹ́sì sí oúnjẹ, kẹ́ bá ń wẹ̀ fáwọn ọmọ. Àwọn obìnrin nìyí ni, àwọn obìnrin nìyí ni wọ́n ti wá rí pé àwọn ti di gbajúmọ̀. Báwo ní jẹ́ òní ìbáyìí nísìnyí, ó ti lówó, ó gbàgbé ń pé ìyá yìí ló kó ìgbẹ́, ló kó tọ̀, ló ṣàìsùn lérí tòun, yóò tún wá ṣàìsùn tán, ó tún wá pa á láṣẹ nísìnyí pé kò tún gbọdọ̀ má ṣe nǹkan báyìí. Kódà ẹlòmíì gan lára ìbànújẹ́ ní máa ń jẹ́ fún tí àlejò bá dé, tábà ara wo bí rẹ̀, yóò ní ẹ náà c'est la bonne, pé ọmọ ọ̀dọ̀ wa nìyẹn, ìyá ẹ, ọmọ ọ̀dọ̀ ẹ, ọmọ tiẹ̀, ìyàwó tiẹ̀ ò lè gbé ọmọ pọ̀n, ìyá tiẹ̀ ló wá ń gbé sílẹ̀, ló wá ń gbé níkẹyìn ìgbà tó gbé ìwọ pọ̀n tí wọ́n dàgbà tán, ó tún wá ń gbé kíni o, ó tún wá ń gbé ọmọ gbé ìyá màmá yìí ní kẹ́ máa gbé pọ̀n. Ṣé ẹ̀rí ẹ̀ lè gbé ọmọ náà pọ̀n ni? Ìyá ń wọkọ̀ orí ibú ni o, ọlọ́mọdé àṣẹrí ibú o. Ẹ̀rí nínú àwọn ọ̀nà tó yẹ pé àwọn àfáàkà tó yẹ pé èèyàn fi ń ṣe òbí rẹ̀ méjèèjì, òun náà ni wípé intiqadu ta'am, kí a máa bu oúnjẹ tí àwọn òbí méjèèjì gbé fún ni, pàtàkì jùlọ ìyá. Oúnjẹ tí ìyá ṣe wàhálà, ó gbé di àrò, ó sè oúnjẹ yìí náà ló ti ń jẹ láti kékeré jàmáà. Ìwà dẹ́ntọ́ yẹn pé oúnjẹ shawarma, ó dẹ́ntọ́ yẹn pé oúnjẹ hamburger, ìwà dẹ́ntọ́ yẹn pé àwọn báwo níjà àwọn restaurant ńláńlá ló máa ń lọ lónìí. Ó wá ní oúnjẹ tẹ̀sí yẹn, ah, oúnjẹ burúkú, oúnjẹ dáadáa wọlé àṣẹ màmá. Ah, subhanallah, téèyàn bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ńláńlá méjì ló dá jàmáà. Ẹ̀ṣẹ̀ méjì ló dá. Àkọ́kọ́ ni pé ó ṣe ẹ̀ṣẹ̀ ń pé kí ni oúnjẹ anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ní tán bá fún wa lóúnjẹ, a gbọ́dọ̀ bu oúnjẹ náà kù, a gbọ́dọ̀ wá àlébù oúnjẹ náà pé àlébù báyìí wà nù oúnjẹ náà. Anabi ní tó bá oúnjẹ náà bá ṣe jẹ fún ẹ jẹ, èyí tó bá lè jẹ nínú ẹ̀ kó jẹ, tí ò bá ṣe jẹ fún ẹ gbé kalẹ̀, bá sọ̀rọ̀ tí ò dá sóúnjẹ lára. Èkejì wa ni pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ níkẹyìn ìgbà tó ṣe kí ni o, tó sọ̀rọ̀ tí ò dá sóúnjẹ lára, ó tún wá ṣe òbí rẹ̀ lérí ẹ̀. Abẹ́ Ọlọ́run ọba àlekẹ́ ọlákùnmẹ́ṣà ìṣàforíjì fún wa o. Nínú àwọn ọ̀nà tó jẹ́ pé èèyàn ń gbà fi ṣe òbí rẹ̀ méjèèjì, Adamu musa'adatihima ala fi amalil manzil, kí a máa ra àwọn òbí rẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ nìyẹn, wọ́n làwọn ń ṣe tuid, wọ́n ní bẹ́ẹ̀ tuid fẹ́ wá, wọ́n làwọn ń ṣe gbá, àwọn ń ṣàwò, wọ́n wà torí ẹ̀ wọ́n ní ra àwọn òbí wọn lọ́wọ́. Allahu akbar. Ọmọ mi ń bẹ, yóò jókòó ni, yóò jókòó ti tẹ̀lé, yóò gbé pọ̀tábù dání báyìí, yóò máa tẹ̀ ẹ́. Kàbíra wá bá mi lọ́pàá mi, màmá mò ń bọ̀. Ìyá náà ni ó ṣe gbogbo ẹ̀, ìyá náà ni ó ṣe gbogbo ẹ̀, yóò fọ owó, yóò ṣe oúnjẹ, yóò ṣe gbogbo ẹ̀, tán yóò wá gbé kalẹ̀ fún ẹ. Ìwọ náà rántí ń pè wọ́n náà ń bọ̀ wá bímọ o. Ẹ̀rí kò bá jẹ́ pé nínú àwọn ètò ilé, a gbọ́dọ̀ máa ra àwọn òbí wa lọ́wọ́. Mo dàgbà kò kọ́ ń pé kí n má pọn mi fòbí mi, mo dàgbà kò pọ̀ pé kí n má ṣe oúnjẹ fún wọn, mo dàgbà, mo ti níyàwó, mo ti ní kinní kan, kò kọ́ ń pé kí n má dá sí dá sí tí ààyè bẹ́ẹ̀ bá yọ kí fọṣọ fún wọn. Kò sí ohun tó burú ń bẹ. Eléyìí ó máa fi hàn pé ah, ọmọ yìí báyìí ó máa pé èmi náà ti ṣe tó jù bẹ́ẹ̀ lọ fóun lánàá, ìfi ń ṣe fún mi jàmá. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Nínú rẹ̀, nínú àwọn tó yẹ pé a máa ṣe àbí táwọn èèyàn máa ń ṣe tó tọ́ka sí pé èèyàn ò láàánú àwọn òbí, èèyàn ò lákàkó àwọn òbí, èèyàn ò ṣe kí ni, èèyàn ṣe àìgbọràn sí wọn lẹ́nu. Òun náà ni pé ìṣáhàtú al-ìṣáhàtú bil-wajhi anhuma, idha tahaddatha. Káwọn òbí méjì ká máa sọ̀rọ̀, kí wọ́n ṣiṣẹ́ kó wájú wọn, kí wọ́n sì fi wọ́n lẹ̀ sí ìdúró ká máa sọ̀rọ̀. Ṣàmọ́gbélé yìí náà pọ̀ ní àwùjọ. Àyè máa yọ ọmọ sùtú àsìkò wà láǹsìrì tá ń bẹ̀ yìí, kọ́lọ̀ mọ́ṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọmọ téèyàn ń bí, òun náà ti rí pé òun ti di mọ́ndíá, òun ti di bọ́yì, òun ti ń ṣe sìsì nígboro. Yóò wá ní ṣé irú tèmi ló yẹn pé kẹ́ máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, yóò sì ṣiṣẹ́ kó wájú òbí rẹ̀. Àmì orí ibú ni o. Ọmọ mọ́ṣẹ́ orí ibú o. Ẹ̀gbọ́n mi, àbúrò mi, tó bá ti wà nínú irú eléyìí, dákun torí Ọlọ́run jáwọ́. Nítorí pé béèyàn bá ṣerú rẹ̀ fóbi rẹ̀, béèyàn bá ń ṣerú gbogbo ohun tá à ń kà yìí, téèyàn bá ń ṣe fóbi rẹ̀, kóun náà máa retí ijọ́ kan tó ọmọ padà ṣe fóun náà. Nítorí pé àjọ ni, béèyàn bá da títí tó bá dijọ́ kan yóò sá àkó àjọ. Ọlọ́run má jẹ́ àkó àjọ burú o. Ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni qillatu al-i'tidad bi ra'yihima, nínú àwọn tí ó máa tọ́ka sí pé ọmọ yìí sẹ́ ó ṣe òbí rẹ̀, òun náà ni wípé kí àwọn máa ka ọ̀rọ̀ wọn kún. Ẹ̀rí, gbogbo ọ̀rọ̀ kọ́ náà ni ó kà kún tẹ́lẹ̀, àmọ́ a gbọ́dọ̀ mọ̀ pé àwọn òbí yìí wọ́n ti wà láyé síwájú wa. Ẹ̀rí, wọ́n ti ní experience táwa ní. Ẹ̀rí, ká máa sọ̀rọ̀ fẹ́yàn pé tó bá sì jẹ́ pé iṣẹ́ tó fẹ́ ṣe yẹn kò, iṣẹ́ yẹn ò da tó báyìí ni kò ṣe. Ká ní màmá, ọ̀rọ̀ tí ń yẹn, àwọn ọ̀rọ̀ 19e siècle lẹ́ ń sọ yẹn. Kí a máa buyan wọn kéré, kí a máa buyan àwọn èrò wọn kéré, èèyàn ń ṣẹ̀ wọn ni o. Òbí nílé inú ò ní dùn wọn ni tọ́ àwa ti lògbà tiwa náà nìyẹn, a ti ń lọ náà nìyẹn, kò ṣe nǹkan kan. Ẹ̀rí, kò ṣe nǹkan kan lóòótọ́. Tahsabunahu hayyina, àwa ń rò pé nǹkan kékeré ni, wa huwa inda Allahi azim, tó sì jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run ọba nǹkan ńlá ni jàmáà. Ẹ̀rí, nínú àwọn ọ̀nà tó jẹ́ pé èèyàn ń gbà tí fi ń ṣe òbí rẹ̀ méjèèjì, tarkul istidhan hala dukhuli alayhima, nígbà tó bá fẹ́ wọlé, ó yẹ pé kó máa tọrọ àṣẹ lọ́dọ̀ tiwọn, kó máa ṣe kí ni o, kó máa sálámà, ṣé kí n wọlé pàpà, ṣé kí n wọlé màmá. Eléyìí kì í ṣe ọmọdé nìkan o, ìwọ náà gan lára àgbàlagbà tó bá fẹ́ wọlé, salamu alaikum o, ṣé kí n wọlé? Tán bá ní kó wọlé wọlé, tán bá ní dúó ná dúó ná, nítorí pé ò mẹ́rí ìṣesí tí wọ́n wà. Ṣebí ìyá mi ni, ṣebí bàbá mi ni, èrí èyíkéyìí ìṣesí tán bá wà, àwọn náà bí mi, mo lè wọlé tọ̀ wọ́n. Á bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Jẹ́ pé kí ni o, afẹ́kọ́ sí kọ́lá ọba àlekè ọlá kó mẹ́ṣà ìràn wá lọ́wọ́. Nínú àwọn ohun tí ó tọ́ka sí pé èèyàn ṣe àìmoore, àìgbàgbọ́, èèyàn ṣe àìmoore, èèyàn ṣe àìgbọràn sáwọn òbí lẹ́nu, òun náà ní pé kí a máa fa wàhálà níwájú wọn. Ọ̀rọ̀ tí wọ́n pẹ̀lú èèyàn kan fà títí tó jẹ́ pé ẹ̀rí yanjú, ó wá jẹ́ pé wájú wọn lẹ́ti wá bẹ̀wù, lẹ́ti wá ń kẹ̀ṣẹ́ pé mí nà ń fẹ́ pa ẹ́, à ń fi hàn ìyá mi, ń fi hàn bàbá mi pé mo ní agbára. Rárá o, má fi hàn bàbá ẹ pẹ̀lú yẹ pé o lágbára, fi hàn wọ́n wípé kí ni wọ́n kó ẹlẹ́kọ̀ọ́ ògbẹ̀kọ́ lóòótọ́. Ó fi hàn wọ́n pé kí ni, ah pàpà màmá, bí ìbá ṣe ti yín ni ọ̀rọ̀ yìí ní fílẹ̀ o, àmọ́ mo fílẹ̀ nítorí Ọlọ́run, torí ti yín. Bọ́mọ rí ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀rí. Nínú rẹ̀ òun náà ni dhammul walidayni inda nas. Ọmọ mi tó bá fẹ́ sọ̀rọ̀ àwọn òbí rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, yóò kàn máa bu ẹnu ẹ̀tẹ́lù wọn ni, kí ni wọ́n ṣe, wọn ò tọ́jú mi nígbà tí mo wà ń kékeré, wọn ò mọ̀ pé àwọn bímọ. Bí wọn ò tẹ̀ padà mọ̀ pé àwọn bímọ tí wọn ò ṣe dáadáa kan sí ẹ, wọ́n ti gbẹ́ bí ẹ wálé ayé ná, àwọn lọkọ̀ tó tu ẹ wálé ayé tí wọ́n fi wá mọ̀ wípé a wọ́n lẹ́tọ̀ọ́ lọ́wọ́ wọn. Táwọn bá ti ṣe kí ni o, tán bá ti rọ kókó sí ẹ nímú nígbà tó ń bẹ kékeré, àbí tán ti fún ẹ májèlé jẹ tó ti wábì kan gbà lánàá tẹ́lẹ̀, Ṣé ó wàá mọ̀ pé nǹkan kan jẹ́ ẹ̀tọ́? Ẹ̀tọ́ kọ́ ni. Ìyẹn pé kó tó mọ̀ pé ẹ̀tọ́ ni, àwọn ni wọ́n fi ẹ́ sí ilé ayé, wọ́n fi ẹ́ lẹ̀ sí ilé ayé. Níkẹyìn ìgbà tó wù Ọlọ́run pé tọ́ lágbájá o, ó wù mí pé kó ṣẹ̀mí ni, àwọn Ọlọ́run fi ṣe sábàbí ire rẹ̀. Má ṣàìmoore sí wọn o. Anishkur li wali walidayka ilayya al-masir. Nínú àwọn ohun tí ó tún wá bẹ́ eléyìí, òun náà ni pé ká máa bú wọn, ìmáa bú àwọn òbí méjèèjì. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la'ana Allahu man la'ana walidayhi. Ó ní Ọlọ́wọ́ ọba àlékè ọlá ó gbé ẹni tó ṣe yí pé ìmọ̀ ń bú bàbá rẹ̀, ó gbé jìnnà síkẹ̀, ó lé ìkẹ́ jìnnà sírú ẹni bẹ́ẹ̀, ìkẹ́ ó jìnnà sírú ẹni bẹ́ẹ̀ bí tí sánmà ṣe jìnnà sílẹ̀. Ẹnìkan wá ní aṣọ wá ṣeé ṣe kéèyàn kan máa bú bàbá ẹ̀ gbé rí yín ò pé, rí yín ò dá ni, ẹ̀ sí dáadáa ni bàbá àbẹ́ẹ̀ ni àwọn kan ń ṣe. Ẹ̀rí Ànábì wá ní ó da tí ọmọ ò bá ṣe é lẹ́ẹ̀kan náà gbé kò kọjú mọ́ òbí rẹ̀ kó sọ fún gbérí wọn ò pé. Ẹni tó bá bú bàbá ẹlòmíì, tí bàbá ẹni tó bú tán bú ni, òun náà wá ní bàbá tiẹ̀ náà gan alára lérí ò pé. Jẹ́ pé òun fa sábà bíi tán fi sọ wọ́n fi bú bàbá ẹ̀ ránṣẹ́, òun gangan ló bú bàbá rẹ̀ nìyí. Irú eléyìí bí ọmọ bá ṣe, yóò máa wà lábẹ́ ìbínú Ọlọ́run, yóò máa wà lábẹ́ làánà Ọlọ́run, ìgbéjìnà síkẹ́ Ọlọ́run yóò máa tọ́ sí irú ẹni bẹ́ẹ̀. Ẹ má jẹ́ àṣe mọ́. Jẹ́ pé àwa tó jẹ́ pé bàbá ẹlòmíì ò jọ wá lójú, ìyá ẹlòmíì àyíká kún, jẹ́ pé bí ó ṣe yẹn pé ká máa pọ́n òbí wa lé, bẹ́ẹ̀ náà ló yẹn pé ká máa pọ́n òbí ẹlòmíì lé, tí òfin ní jẹ́ pé wọ́n ó torí tiwa wọ́n fi ju òkò burúkú ránṣẹ́ ságbolé wa. Òkò burúkú ni ó lè kan bàbá, ó lè kan ìyá. Tó bá lọ kan bàbá, tó bá lọ kan ìyá, ìwọ ló fa sábàbí rẹ̀ o, ó jẹ ìyẹn wájú Ọlọ́run jàmáà. Ẹ̀rí nínú àwọn ohun tí ó burú tí a gbọ́dọ̀ má ṣe, òun náà ni pé muzawalatul munkarat amamal walidayn, kí ẹ máa hùwà burúkú lójúwájú àwọn òbí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ́ ń pé nígbà ìgbà tó bí bùṣe, tó bí tọ́ bùṣe, ó wá di pé yóò máa lọ kó igbó, yóò máa kó wálé, yóò máa tagbó nínú ilé. Ọmọ burúkú tí ń tagbó, ẹ̀rí, ó ń lọ gbé sìgá, yóò wá jókòó ní salon pẹ̀lú bàbá rẹ̀, yóò wá finá sí sìgá, yóò máa fẹ́ èéfín yẹn sí wọn nímú. Bàbá máa ní tọ́ jẹ́mi ti kàgbákò báyìí. Allahu Akbar. Ẹ̀rí, ọmọ gbọ́dọ̀ ṣọ́ gbogbo kínní yìí. Ọmọ tí ń mutí tó á rí òbí rẹ̀ ń jòkó tí ó tẹ̀ mọ́ pé a òbí mi ni, ọmọ mi ò fẹ́ wọ́dọ̀ bàbá rẹ̀, ó wá lọ gẹ̀gẹ̀ kú gẹ̀ẹ́sẹ̀ rí gbé pàpà ṣe rí bẹ́ ṣe tọ́ mi, ẹ wo rí mi dáadáa, rí mi ni. Ah, Ọlọ́run má jẹ́ àṣẹ rí ibú o. Inú òbí ó máa bàjẹ́ ń pé ee ṣé mi náà mo sì tó ẹ báyìí. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kan yàyàkúyà o. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa kan ṣe ẹsẹ̀ gbé o. Ọlọ́run má jẹ́ kán ṣe rìnrìn. Ọlọ́run má jẹ́ kán kọ́gbẹ́ tí ò dáa. Ẹ̀rí nínú rẹ̀, nínú àwọn tí ó tó yẹ pé àwọn ọmọ a gbọ́dọ̀ ṣàbójútó rẹ̀, tí ò ní jẹ́ pé ká, tí kò yẹ pé ká ṣe, tó yẹ pé tá bá ṣe yóò padà kó bá wa. Nínú rẹ̀ náà ni tashwihi sum'atil walidayn, òun náà ni pé ká borúkọ àwọn òbí jẹ́. Bàbá rẹ̀ èèyàn dáadáa la mọ̀ sí, ìyá rẹ̀ èèyàn dáadáa la mọ̀ sí, ìwọ wá ń jalè títí wọ́n á ń gbé ẹ lọ ẹ̀wọ̀n. Bàbá tí ò mọ ibi tí ẹ̀wọ̀n wà, kò mọ ibi tí prison civil wà láti ìgbà tán ti bí títí ó fi ní sẹ̀kan tán. Ọmọ ló ọmọ ni ó máa sùn káàkiri, yóò ní ẹ̀dá kún bo ni wọ́n máa ń gbà lọ prison civil. Bàbá kí la fẹ́ lọ ṣe prison civil? Àmọ́ yín mọ̀ ọ̀nà prison civil. Ọmọ mi ló sún mi débẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó máa sún wa débi tí ò dá o. Ẹ̀rí àbí ń gbé ká ní ọmọ mi ni mò ń wá káàkiri. Ó ti bẹ̀ sí kẹ́gbẹ́ àwọn amúgbó, wọ́n ń wá káàkiri títí wọ́n ń wá lọ àwọn àyè kan. Wọ́n máa bàbá kí lẹ́ ń ṣe ń bí? Ọmọ mi mò ń wá. Eléyìí bí kí àwọn bá orúkọ òbí jẹ́, ó wà nínú kíni o, ó wà nínú àìgbọràn sóbì lẹ́nu, ó sì wà nínú tó yẹ pé Ọlọ́run bá lè kí ọlá ní ká má ṣe jàmá. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni pé kí ọmọ èdè ènìyàn kó jẹ́ tó ṣe pé yóò máa lọ tọrọ ohun tóun náà máa ń pàwọn òbí ò lè ṣe. Gbogbo ìka márààrún ò jọra mọ́ o.
Wọ́n ga jura wọn lọ, a sì lágbára kan náà. Ohun tí lágbájá lè ṣe fọ́mọ rẹ̀, èmi lè má lágbára láti ṣe fọ́mọ mi. Jẹ́ pé ọmọ ó gbọ́dọ̀ mọ̀ wípé a bàbá mi ò lágbára láti ṣe eléyìí, ń gbọ́dọ̀ gbé ohun tó ju bàbá mi lọ, ń gbọ́dọ̀ gbé, ń gbọ́dọ̀ lọ́tọ̀ lọ́dọ̀ wọn tí ó fi máa bí ìbànújẹ́ fún wọn. Àwọn kìíní pọ̀ tó jẹ́ pé àwa náà gan lára a lè máa wé, a lè máa ṣe kíni o, àkàwé rẹ̀ fúnra wa pẹ̀lú àwọn èyí tá a ti sọ yìí. Nínú rẹ̀ òun náà ni pé ọmọ mi yóò máa tọrọ ń gbé a Ọlọ́run jẹ́ kí pàpá tètè kú o, ṣẹ́rí mọ́tò pàpá yẹn, Venza yẹn, tí pàpá bá lè kú níbi tán bẹ́ẹ̀ yẹn nísìn, a ó di tèmi nìyẹn o. Ń lo igun kísà lára Venza yẹn, igun kísà lára Highlander yẹn. A tí o bá ń tọrọ bẹ́ẹ̀ fún bàbá tiẹ̀ náà, ọmọ ń bọ̀ wá tọrọ bẹ́ẹ̀ fún wọn náà. Ẹ̀rí ọmọ ìyá mi, ẹ̀rí kódà ẹlòmíì gan lára tiẹ̀ burú débi pé yóò ní bàbá yìí ò fẹ́ kú àbí tí yóò bá fẹ́ kú, àwa wa àwọ̀ náà àti kú fún o. Ẹ̀rí yóò ní à Alájì títí ẹ ti ní sàn kẹ́ńzà, kí lẹ tún ṣe láyé? Gbogbo eléyìí àwa la gbọ́dọ̀ tètè jogún ẹ, gbogbo mọ́tò yìí àwa la gbọ́dọ̀ jogún ẹ, gbogbo owó tẹ kó sí báǹkì yẹn a gbọ́dọ̀ tètè jogún ẹ ni. Tó bá ń ṣe bẹ́ẹ̀ rí ọmọ ìyá mi, gbà pé ohun tí mo fẹ́ sọ yìí, bó bá fẹ́ bó bá kọ̀, bẹ́ẹ̀ náà ni yóò rí fún ẹ. Nítorí pé kí ni o, igbá ta bá fi wọ́n ìkà, ta bá fi ṣe kí ni o, ta bá fi yáka, igbá náà la fi mọ́ ń san. Ìwọ fẹ́ ìwọ pa òbí rẹ, ó fi májèlé sínú oúnjẹ fún òbí rẹ, ó fi kú. Òbí tó ṣe dáadáa fún wọn tó mú ẹ wálé ayé, ìwọ wá ṣe sábàbí àti kóńlé ayé rẹ. Ń gbé ẹ sáà kóńlé ayé náà kémi gbádùn jàre, wàhálà yìí pọ̀. Tọ́ ìwọ náà máa retí ọmọ tí ó ṣe bẹ́ẹ̀ fún ẹ o. Kódà tí ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ lásán, tí ó ṣe kí ni o, tí ó fi májèlé sóúnjẹ jẹ fún ẹ, tí ó tún wá gé ẹ sí wẹ́wẹ́wẹ́, yóò gé ẹ sí wẹ́wẹ́wẹ́, yóò lọ kó ẹ̀dà sójú ọ̀nà. Ọlọ́run má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run abẹ́ má ṣàìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, má ní wá lára, má fi wá lẹ̀. Jama, orí ibú tó tóbi jù tí ń bẹ nínú ká máa ṣe òbí méjèèjì, àwọn orí ibú yìí pọ̀, á mú àpèjúwe méjì wá fún ara wa nínú rẹ̀. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni wípé gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé ibà ń kọjá ṣe àwọn òbí rẹ̀, tí ó ṣe ìgbọ́ra sáwọn òbí rẹ̀ lẹ́nu, èrò ẹni bẹ́ẹ̀ ń ṣe Ọlọ́run ọba ni o, ń ṣe Ọlọ́run ọba ni, kabiratun minal kaba'ir, ń dá ẹ̀ṣẹ̀ tó tóbi nínú àwọn ẹ̀ṣẹ̀ ni. Àsìtì rẹ̀ rí ẹ̀ tẹ́lẹ̀ níbi tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ fún wa pé kí ni la'ana Allahu, níbi tá Ànábì Muhammad sọ fún wa pé ala unabbi'ukum bi akbaril kaba'ir, ẹ jẹ́ fún yín nírò nípa àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ànábì wa ka àkọ́kọ́, ó ní òun náà ní ìṣẹbọsọ́lọ́wọ́ ọba. Ó wá ka èkejì, ó ní òun náà ní kéèyàn máa ṣe kíni o, kéèyàn máa tàpá sí àṣẹ òbí rẹ̀ méjèèjì, kéèyàn máa ṣàìgbọràn sáwọn òbí rẹ̀ méjèèjì, kéèyàn máa mọ òbí ní nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ńlá ni o. Àwọn ẹ̀ṣẹ̀ yìí bẹ́ẹ̀ yẹn bá da, Ọlọ́run ọba àlekè ọlá, ọba díjọ́ bẹ̀rẹ̀ kìyàmà, yóò fi ìyà rẹ̀ jẹ̀yàn. Pàtàkì jùlọ a bá wo ẹ̀ṣẹ̀ yìí, á rí i pé ẹ̀ṣẹ̀ tó ní í ṣe pẹ̀lú èèyàn ni. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá sì ní í ṣe pẹ̀lú èèyàn, bó o bá ti gbìyànjú láti yanjú rẹ̀ pẹ̀lú ẹni yẹn lé ayé, ọba díjọ́ bẹ̀rẹ̀ kìyàmà àti gbẹ̀san rẹ̀ yóò léwu. Àwọn òbí ó gbẹ̀san lára ọmọ o. Àbí Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe ìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí nínú aburú míì tí ń bẹ nínú rẹ̀ tá a fi kágbá rẹ̀ ńlẹ̀, òun náà ní pé kíni, òun náà ní wípé ìmọ̀ ń ṣẹlẹ̀ wípé tí èèyàn bá ń ṣe àìgbọràn sóbí ẹni, oore máa ń jìnnà séèyàn pípọ̀. Òun ló fàtà pé Ànábì sọ fún wa pé la'ana Allahu man la'ana walidayhi. Ìtumọ̀ la'ana Allah, ìtumọ̀ rẹ̀ náà ní pé kíni o, Ọlọ́run ọba ó ṣẹ́bi lérú ẹni bẹ́ẹ̀. Ìtumọ̀ kó ṣẹ́bi lé ní pé Ọlọ́run ọba ó gbé jìnnà sí ìkẹ́. Tó bá gbé dòsíè lọ bí ń gbóhùn wáṣẹ́ kò ní ríṣẹ́, bó bá gbé lọ́hún, gbogbo ibikíbi tí bá ń dé báyìí, èyí tí ó fi máa bá iyì pàdé, tí ó fi máa bá ẹ̀yẹ pàdé, àbùkù náà máa gbé kù. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ o. Tó bá dé ọ̀tún, àbùkù ni. Ó bá dósì, àbùkù ni. Ó bá déwájú, àbùkù ni. Kí ni máa ń fa sábàbí rẹ̀? Nínú tí máa ń fa sábàbí rẹ̀ náà ni àìgbọràn sóbi lẹ́nu. Nínú tí máa ń fa sábàbí rẹ̀ òun náà ni àìgbọràn sóbi lẹ́nu. Àbí Ọlọ́run bá àlékè ọlápẹ́ṣà ìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo eléyìí ó láwọn sábàbí kan tí máa ń fà, ṣùgbọ́n àsìkò nígbà wá láti máa mẹ́nuba gbogbo ẹ̀. Kọ́lọ́wọ́n bá àlekè ọlá kó má ṣàìtú ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Àwọn òbí wa, àwọn tó ti lọ nínú wọn, Ọlọ́run ṣe bá wa kẹ́ wọn o. Ní bàbá, ní ìyá, lẹ́gbọ̀n, lábúrò tí wọ́n ti lọ, Ọlọ́run ṣe bá wa kẹ́ wọn, jẹ́ kálukìyámà kó dáa fún wọn. Àwọn tó kù lé ayé nínú wọn, ní bàbá, bàbá bàbá, ìyá ìyá, ìyá ìyá ìyá, Ọlọ́run ṣe bá wa tọ́jú wọn. Àlàáfíà tó péye, Ọlọ́run ṣe bá wa ṣe fún wọn. Ẹ̀mí gígùn tó péye, Ọlọ́run ṣe bá wa ṣe fún wọn. Ìfọ̀kànbalẹ̀ lérí ẹ̀sìn Ọlọ́run ọba tí wọ́n fi lọ́ bọ́ Ọlọ́run ọba ní ti dáadáa, Ọlọ́run ọba àlekè Ọlọ́run ṣe bá wa ṣe fún wọn. Ọlá àti tóbi ọba náà, ọlọ́jẹ kan ṣo ọba náà. Àtọ̀rọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wà níbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wá ti gbé ń wò wá, orí Ọlọ́run, ìdẹ̀ra rẹ̀, ìfọ̀kànbalẹ̀ rẹ̀, àlàáfíà rẹ̀ kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run ọba mọ́ṣẹ́ ìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àti tóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo ọba náà. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wa la taj'al fi qulubina ghillan lilladhina amanu. Rabbana innaka ra'ufur rahim. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين والمؤمنات يوم يقوم حساب. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.